Torí pé láìpẹ́ yìí, àwọn òwú ìta ni ọ̀rọ̀ àwọn àgbà ni ìpàdé abẹ́nú wáyé láàrin àwọn bàbá wa méjèèjì. Àwọn bàbá wa méjèèjì wọ́n nípàdé àtìlẹ̀kùn mọ́rí sí i. Ọ̀rọ̀ sẹ́rí mọ́ sọ pé má dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní tí ò bá mọ̀ ò mọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò yọ àwọn tí wọ́n.
Ẹ ǹlẹ́ lé alára o, ìjì ọ̀sá ọmọ amúrekàndọ́gbọ̀n agogo. Mo kí nílé ajérò ọmọ ògbójúkọ̀rọ̀ jàjálẹ̀. Gbogbo ọmọ káàró òjíire bí pátá nílé lóko lódò lẹ́yìn odi. Mo kí káàbọ̀ sí àkọ́tún ètò ọ̀tọ̀ bí ọjọ́ méjì mẹ́ta tá a ti láǹfààní àti ríra wa, gbádùn ara wa. Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Yóò máa wá ní làrìlàrì bí ó ń bàtà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ìdí ni wípé ara yìí sòkúta, ara máa ń fẹ́, ara máa ń fẹ́ sinmi. Bó bá rẹra, ó yẹ ká fara nísinmi, ara kì í sòkúta. Ìdí ni pé ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí èèyàn lọ. Wọ́n sọ̀rí olórí káwòdì ó gbé tiẹ̀ lọ. Àwọn fans mi ní, àwọn èèyàn mi ní, wọn gbọ́dọ̀ mọ́ gbọ́n tí ń ṣẹlẹ̀. Irọ́ o, bẹ́ẹ̀ mi bá bọ́, àwọn fans ọ gbọ́ nǹkan, gbọ́n tí ń ṣẹlẹ̀ ń bò mí o. Ọ wà láyé ni. Mo kí gbogbo wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Lágbára Ọlọ́run, àánú Olódùmarè ní fi wá sílẹ̀. Wàhálà àti ìdààmú kéré ó tóbi kò ní mọ̀nà lé wa, kò ní sọ kẹ́ẹ̀dẹ́ wa, àní gbèsè, àní gbégbìn, àní rí ń gbé sọnù bí ò ṣe bí ọmọ láṣẹ Èdùmàrè. Well, lẹ́nu ọjọ́ mẹ́ta ẹni kọ̀pẹ́kọ̀pẹ́ yìí, òun náà ni ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba ló wáyé nílùú Èkó, níbi tí àwọn ọba ti wá jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ rí i pé nílẹ̀ wa, nílẹ̀ tí wá ń bì yìí, níbi tí focus wa máa lọ, òun náà ni Ọọ̀ni Aláàfin, because oríṣiríṣi ọ̀rọ̀ ló wáyé. Naturally, n ò fẹ́ sọ nǹkan kan pẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé ká ní mo fẹ́ sọ̀rọ̀ ni, má ti sọ̀rọ̀ látọjọ́ kejì. Ṣùgbọ́n Yorùbá ní wọ́n ń pèèyàn láyàn, ẹrù pò kọrí ni. Wọ́n ń pèèyàn láyàn, kì í só kọrí. Tán bá ń pèèyàn ló ń fúnra ìrà ìmọ̀ ń pà fún ẹ mọ́. Gbọ́n bá ń pèèyàn ló lè kọ̀ yẹ kó máa gbọ́ mẹ́ran jó. N ò fẹ́ kó kọ̀ mí ọ́ wà ń bi Awíkonko ló tún bẹ̀rẹ̀ rẹ̀, Awíkonko ló tún dá yìí lẹ̀, iye iṣẹ́ wo Awíkonko ni o, ṣé ẹ tún ti rí báyìí o. Mi ò fẹ́ kílẹ̀ yín ó ṣẹlẹ̀. Ó jẹ́ kí n mèṣọ́ ọ̀nù gbogbo ń tó ṣẹlẹ̀ pátápátá mo rí, ṣùgbọ́n mo ní lọ́kàn wípé mi ò ní sọ nǹkan kan pa rẹ̀. Àyàfìgbà tí mo wo fídíò ọ̀rẹ́ mi, oríṣiríṣi àwọn èèyàn ló send ẹ̀ sí mi. Ọ̀rẹ́ mi Ààrẹ Òǹpìtàn nílẹ̀ Ìbàdàn, Lájí Àbáàsì, Ààrẹ Òǹpìtàn fáwọn Ọ̀yọ́, Ààrẹ Òǹpìtàn fáwọn Ìbàdàn, tí máa ń sọ̀rọ̀, tí máa ń fọwọ́ sọ̀yà bí ẹni wípé gbogbo tó ń bá ti wí nìkan náà ni òótọ́ àtòkodoro. Well, Ọlọ́run ràn gbogbo wa lọ́wọ́. Mo wá rí àwọn irọ́ kàǹdùkàǹdù kan ń bẹ̀. Mo á wò wípé bí rọ́bà ti ń pọ̀ jù yọ́ fẹ́ jò òótọ́ o, torí pé ńgbà tọ́rẹ́ mi sọ̀rọ̀, kò sẹ́nì kankan tó takò pé bẹ́ẹ̀ lórí àbí bẹ́ẹ̀ kọ́ lórí. And ìyẹn máa fún àwọn ọmọ káàró òjìrè ní another impression, torí wọ́n máa fọkàn sí pé ìpàdé àlàáfíà kan ń lọ láàrin Ọọ̀ni àti Aláàfin. Kò sí nítọ́jọ́ bẹ́ẹ̀ o. Mọ̀ ń bọ̀, n ò tí ì dé. Ìdí ni wípé mi mọ̀ ń tá a fẹ́ gbà nínú rọ́. Naturally, ọ̀rọ̀ ìbá tí mọ̀ jáde lórí ọ̀rọ̀ yìí mọ́, tí kì í bá ṣe pé Lájí Àbáàsì tó ń wú tí ó yẹ kó wú síta. Mo bá jẹ́ pé lóòótọ́ ló dúró fún àlàáfíà, because bí ṣe ń ṣètò òun náà ní ń ta sáwọn èèyàn kọ̀ọ̀kan, bó tiẹ̀ jẹ́ pé ó ń Ṣàngó mògì ẹni tó lè wà dànù, ń lè sọ wípé ó ń ta sí mi. Ṣùgbọ́n bówe bá jòwé ẹni bàbá lè sọ̀rọ̀, èròjà ń bà yẹn o. Lóòótọ́ kò dákọ́ mi o, o ti wí là wí àìpó olóòtí ló wí. So kí n má yà lọ́nà bẹ̀rù rárá rárá. Anybody téèyàn bá rí lèèyàn lè ta sí. Èèyàn bá sì olówó mòwe, bí èèyàn bá sì pòwe mọ́ mi, bí ò bá wù mí kí n sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀, torí pé ẹ má tiẹ̀ já sọ̀rọ̀ lọ́bẹ̀. Now, Lájí Abbas ló tún wọ́rọ̀ ọ̀lẹ̀. Bákan ni wọ́n ṣe ṣe sí Aláàfin, bákan wọn ò ṣe ṣe sáláàfin. Bọ́ bá jẹ́ lòmíì lọ sọ ni wọ́n ó tutọ́ òkè, wọ́n ó fojú gbà á. Wọ́n lè pẹ́ ní ibi ló ń tọ̀hún, ilẹ̀ Yorùbá ló fẹ́ dàrú, aláìníròònú ló ń tọ̀hún, wàhálà ló ń tọ̀ máa ń fa, ìjàngbọ̀n ló ń tọ̀ máa ń fa. Torí bí ṣe ń ṣètò náà ní ń sọ̀rọ̀.
Lọ́dọ̀ àwọn ń bí o, àwọn yìí bẹ́ẹ̀ bú, àwọn yìí ṣépè, àwọn yìí ṣe kinní kan ń bí ẹ bá ti ń bọ̀, bí wọ́n bá ń bẹ́ẹ̀ bú ń bẹ̀, bí wọ́n ń ṣépè ń bẹ̀. To God be the glory. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, n ò tí ì ṣètò rí kí n bẹ́ẹ̀ bú, n ò tí ì ṣètò rí kí n ṣépè. Ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ ńlájọ́ reflect lé lórí. Bí nǹkan ò bá wá jọra wọn, ẹ já pé ò jọra wọn, torí wípé ọwọ́ tí bá ń dunni, ẹnìkan kì í fi sábẹ́ aṣọ. Yorùbá ní ojúgun tí ò sùn ní gbábẹ́ sọ̀rọ̀, ọwọ́ tí ò sùn ní gbábẹ́ agbádá, ọwọ́ tó bá sùn sí lolówó ọmọ jù báyìí pé mo kí ń bẹ̀ yẹn o, mo kí ń bẹ̀ yẹn o, especially báago olówó ńlá bá ń bẹ lọ́wọ́ òǹtọ̀hún bíi tọ̀rẹ́ mi Lájí Àbáàsì nínú ètò rẹ̀ wáyà lébẹ̀ yẹn kọ́ ni mo ń lọ. Kí n nífẹ̀ẹ́ dá láṣejù, ẹ jẹ́ kí n farabalẹ̀ play fídíò yẹn gùn, màá ṣe analysis lórí ẹ̀, lórí àwọn point kan ń bẹ̀ dáadáa, ṣùgbọ́n eléyìí tí mo mú wá nísìn, ìṣẹ́jú 3 péré ni. Ìṣẹ́jú 3 náà láàfọ̀ sí wẹ́wẹ́ látú àwọn nǹkan tí Lájí Àbáàsì sọ ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àní fìkan pé méjì, àní mú kan mọ́kan, torí pé òun sọ bí ẹni pé òun fọwọ́ sọ̀yà pé n tóun bá sọ òótọ́ ọ̀rọ̀ ni. N tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko náà, òkodoro ọ̀rọ̀ ni. Tó bá ti jẹ́ láàrin ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ìpàdé àwọn lọ́balọ́ba òun, Lájí Àbáàsì ọ̀lọ́, èmi náà lọ, òun ó lé èèyàn ń bẹ̀, èmi gangan láwọn èèyàn ń bẹ̀ rẹpẹtẹ. Gbogbo tó ṣẹlẹ̀ náà ni wọ́n bó ṣe ṣẹlẹ̀ gangan náà ṣe download ẹ̀ fún mi. Ṣùgbọ́n mo lè pe ọ̀rẹ́ mi Lájí Àbáàsì ní adẹ́tẹ̀. Ó ní bí mo ṣe ń lé lọ, mo gbá mú, mo wá gbá létí, wọ́n ní ọ̀hán, mo á bẹ̀rẹ̀ sí wà lé èékánná, wọ́n ní irọ́ ni dípò ọgbà létí òun àgbàgbọ́, ṣùgbọ́n èékánná wo ló fi wà á? Ọ sọ̀rọ̀ méjì, ó fi kan parọ́ ń bẹ̀. Ẹjá kọ́kọ́ wo àwọn ọ̀rọ̀ Lájí Abbas kékeré tí mo kọ́kọ́ mú wá. Àyànnà ní èyí tó kú o, ṣùgbọ́n ẹjá yanjú eléyìí ná. Ẹjá wo ìṣẹ́jú 3 yìí. God bless you.
Torí pé láìpẹ́ yìí, àwọn òwú ìta ni ọ̀rọ̀ àwọn àgbà ni, ìpàdé abẹ́nú wáyé láàrin àwọn bàbá wa méjèèjì. Àwọn bàbá wa méjèèjì wọ́n nípàdé, àtìlẹ̀kùn mọ́rí sí i. Ọ̀rọ̀ sẹ́rí mọ́ sọ pé má dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní tí ò bá mọ̀ ò mọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò yọ. Àwọn tí wọ́n kàn fẹ́ jẹun lórí social media, tí wọ́n kàn dá yín lórí alẹ́ mi ń sọ fún yín láàrin àwọn bàbá wa méjèèjì. Ẹ ní bàbá wo, bàbá tẹ́yìn náà mọ̀ sí náà ni ìpàdé abẹ́nú wáyé láàrin wọn tí wọ́n sì jọ ṣe nípàdé àlàáfíà, nípàdé bílẹ̀ Yorùbá ó ti dáa wáyé láàrin wọn. Ọ̀rọ̀ àwọn àgbà ni, kì í sọ̀rọ̀ àwọn ìwé. Àwọn arí fídíò tẹ́ ń gbé, wọ́n wá rí kọ́dù ẹ̀. Ẹ wo ibi tí bàbá wa ní jókòó sí, ẹ wo ibi tí bàbá wa Aláàfin jókòó sí. Kí nìyún ní í ṣe nínú tí ń bẹ ńlẹ̀ tá à ń kojú lọ́wọ́ ńlẹ̀ Yorùbá? Àlórí ọ̀pọ̀lọpọ̀ yín ò pè. Kí lèyún ní í ṣe? Àkọ́kọ́ ntí ọ̀wá yẹ yẹn ẹja sọ. Ìpàdé yìí, Aláàfin ò tí ì bá wọn kópa ń bẹ̀rẹ̀. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná, ẹ máa tí Ọ̀yọ́ pọ̀lọpọ̀ bí ọ̀rọ̀ rẹ o. Ìyìn tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, òdodo ni, àfẹ́ńbá fẹ́ parọ́. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ Adéyẹmí Àtàndá, bàbá ò bá wọn, bàbá withdraw kúrò nínú ìpàdé yẹn, wọn ò lọ. Kí dẹ̀ nìdí? Bàbá rí wípé àwọn ará òkè ọya wọ́n ń lo ìpàdé òun lákàtí fi gbowó lọ́wọ́ federal government àti láti máa dominate ni. Bàbá ò bá lọ. Nítorí jẹ́ kí bàbá ọ lọ nìyẹn. Sáà bàbá ò lọ. Now ẹ rí i pé táìmù kan ọ̀rọ̀ jáde kí Sultan ọ̀hún jẹ́ permanent president, kí bàbá wọ̀ ní ọ jẹ́ tí Sultan ò bá sí nílé, kí bàbá wọ̀ ní níbo wọ́n ti ń ṣerú ẹ̀. Pé ókè o, kí wọ́n jọ jẹ́ kìkìnní, ṣùgbọ́n Sultan náà ni o. Nígbà Sultan ò bá wá sí ìjọ wo ni? So ṣé sí Sultan ò bá sí nílé ìní òtò kan ọ̀ ni? Tí Sultan bá wá wájà tọ́ni wá sì ń bẹ nílẹ̀ Yorùbá, wọn ò ní í ṣèpàdé títí tí wọ́n fi jẹ Sultan míì. Àbáwọn aróòkè ọ̀yà kọ́, wọ́n wá fẹ́ fi bàbá wọ̀ ní nẹsẹ̀ wọlé. Ìlà àwọn ilẹ̀ Yíbò, àwọn Delta àtàwọn ẹ̀yà míì yòókù fi yarí pé kò sí ń tọ́jọ́. Àyà sóònù ẹ̀ ni tí ó jẹ́ mẹ́fẹ̀ẹ̀fà pé so Sultan, ijó òní wọ́dà àárín wa ní Nàìjíríà gẹ́tà ń pè Nàìjíríà lónìí, ijó òní ìtàn rẹ bẹ̀rẹ̀, ìtàn rẹ ò tí ì tó 300 years, wọ́n là máa fọwọ́ lálẹ̀ fún wa. Ibi ọ̀rọ̀ ti ń bọ̀ nù. Aláàfin Akeem Abímbọ́lá Wádéwádé.
Ẹ káàbọ̀ padà, my lovely brother Laji Abbas. Okú ohùn ohùn rẹ ò ní pẹ̀yà lágbára Ọlọ́run, àní tẹnugbó bí ọwọ́, àmọ̀mọ̀ wí, àmọ̀mọ̀ sọ, àmọ̀mọ̀ tó, àmọ̀mọ̀ ṣe, ohùn wa ò ní kan létí ọmọ aráyé. Welcome back. Ó ní láìpẹ́ yìí, àwa ò wí síta ni, ọ̀rọ̀ àwọn àgbà ni. Ìpàdé abẹ́nú wáyé láàrin àwọn bàbá wa méjèèjì. Àwọn bàbá wa méjèèjì wọ́n nípàdé àtìlẹ̀kùnmọ́rí ṣe. Mo challenge ẹ, Laji Abbas. Àwọn bàbá wa méjèèjì, tó bá jẹ́ Ọ̀ọ̀ni àtàláàfin lórí fàásì, wọn nípàdé kankan bíi ti wù ọmọ. Èmi Àkàndọ̀rọ̀ Awíkonko challenge ẹ wípé ìpàdé kankan ò wáyé ní ìdákọ́ńkọ́ láàrin Ọ̀ọ̀ni àtàláàfin. Bó bá wáyé, jẹ́ àmọ́ ibi tó ti wáyé, lásìkò wo ló wáyé, àwọn mélòó ló wà ńbẹ̀, ilé Ọ̀ọ̀ni ni àbí ilé Aláàfin, àbí wọ́n pàdé lóòtẹ́ẹ̀lì, àbí lóde ibi tán lọ nípàdé ìdákọ́ńkọ́ ti wáyé. Bó bá jẹ́ pé wọ́n pàdé lóde náà wá nípàdé ìdákọ́ńkọ́, kò sí nǹkan kan tí ń jẹ́ pàdé ńbẹ̀ yẹn, à ń bọ̀sibọ́sì kò wáyé. So I put it to you, mo challenge yẹ wípé èmi Àkàndọ̀rọ̀ Awíkonko sọ wípé ìpàdé ìdákọ́ńkọ́ kan, ìpàdé abẹ́nú kan, ìpàdé àtìlẹ̀kùnmọ́ríṣe kankan kò wáyé láàrin Ọ̀ọ̀ni àti Aláàfin. Kóńkó jábílẹ̀ kálukú ń ṣe tiẹ̀ ni. Bó bá wá jẹ́ pọ́ wáyé, ibi tó ti wáyé, yóò wù gbogbo ọmọ káàárọ̀ òjìrè láti mọ̀ bẹ̀. Kí ló dé tẹ̀ wí síta? Ọwọ́ tó sunwọ̀n kì í gbá bí agbádà. Bó bá jẹ́ pé lórí ìdàgbàsókè ọ̀rọ̀ Yorùbá o náà, ó wá ní mo ti máa ń sọ má dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ta ló ń sọ bẹ́ẹ̀ fún? Onítọ́ bá jọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ní ẹ̀yin lẹ mọ̀. Ta ni wọ́ tó fi jẹ́ pé wọ́n nìkan ló rò pọ̀ ọmọ ọ̀rọ̀ Yorùbá, tó fi rò párá yòókù ò gbọ́dọ̀ dá sí? Àìwò gangan bẹ́ẹ̀ la gbọ́dọ̀ dá sí, ń tá gbọ́dọ̀ dá sí náà ọ̀rọ̀ Yorùbá mọ̀. And when we are talking of Yorùbá, ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ àtàwọn ìlú kéréje kéréje tó yí wọn ká. Then ó wá ní àwọn tí wọ́n kàn fẹ́ jẹun lórí social media, tí wọ́n kàn ń dà yín lórí rú. Ó ṣe jẹ́ ń béèrè lọ́wọ́ tiẹ̀ náà wípé kí ni ìwọ gangan ṣe lórí social media? Ìwọ fẹ́ jẹ bí ń bẹ̀ ni, ó fẹ́ jẹun ńgbà ìsepọ̀ fẹ́ sánná ní. Yorùbá ní nbí ọ̀kánjú ẹni bá so sí ńlá tí ká ẹni ìfọ̀tọ́ sí ní pé lára mù. Bẹ́ẹ̀ ni nbí a bá ti ṣe láti jẹ́. My lovely brother, so kò sẹ́ni tó jẹ́ saint. Ọ̀gbọ́ àtijọ́ bẹ̀rẹ̀ ètò yìí lórí rédíò ni kí social media ò tó dé rárá. A lè sọ̀tàn, a lè jọ sọ̀tàn. Àwọn ọmọ kéékèèké tán ẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ tó ń rè tí yẹ tí tán ẹ̀sẹ̀ gún yẹ, àwọn eléyìí ń lò lè máa pòwe mọ́, kì í ṣe bí irú wa. Àtijọ́ rìnrìn àjò yìí bọ̀, ọ̀nà ti jìn. Mo ti ń ṣe record láti year 2004. That was 21 years ago ni mo ti ń ṣe record bọ̀. Bùrá Ṣeun Awódélé ń bẹ láyé, ó wà láàyè, kò tí ì kú, kò sì ní kú, kò sí nǹkan kan tí ó ṣe ikú ìpẹta lójú ran. Wọ́n lè testify sí 2004, mo wá polówó késẹ̀tì lórí program wọn. Ńbẹ̀ yẹn kọ́ là ń lọ. Nbi tá à ń lọ ni wípé ẹgbẹ́ ẹni làágúnyán wùrà pè. Bàbá wa fẹ́ bọ́mọ èké wí, ká mọ́ kàgbà lábùkù pẹ̀lú ẹ̀ o. Oríṣiríṣi àwọn èèyàn ló wà lórí social media lóòótọ́. I am not saying that you are talking to me directly, because mo mọ̀ wípé kò séré tájá ń bẹ́ kò ń ṣe. Kálukú wa ti mú poro tiẹ̀ lọ́tọ̀. Ìwọ ti yan bàbá, èmi ti yan bàbá. Ó wà glaring, ó show. Ọgbọ́n tí mo máa ń sọ ni kò sí tí mo fẹ́ lọ mú ní Ọ̀yọ́ Aláàfin.
Mo fẹ́ lè sọ pé títí ayé mi, mo ti bu yẹ̀pẹ̀ Ọ̀yọ́ diwọ́, mo ti bù dání. Báàrú Ọ̀yọ́ bá ń sọ mí, ń da yẹ̀pẹ̀ bẹ́ẹ̀lẹ̀, ń wọ́n fẹsẹ̀ tẹ́. Kò sí bégún jó ń bẹ̀, kò sí àrà tán wò tó wù kán lè máa dá lọ́yọ̀ọ́ tí mo lè sọ pé mo ń lọ bẹ̀. Ó ti yan bàbá tiẹ̀, mo ti yan bàbá tèmi. Ńgbà tí wọ́n ń defend Aláàfin nìsín, tó ń sọ̀rọ̀ Aláàfin, tó fẹ́ gbèjà Aláàfin, torí tí ń bí ọ nínú, tí ń bí gbogbo yín nínú ni ìjókòó Aláàfin. Ẹ fẹ́ káláàfin ó jókòó sí high table, Aláàfin ò sínú executive. Mọ̀ ń bọ̀ ń bẹ́ o. So ìwọ ti mú bàbá tiẹ̀, Aláàfin bàbá tiẹ̀, èmi ń mú bàbá tèmi, ọ̀ ní bàbá tèmi. Èmi ò wá sọ fún ọ pé wọ́n sanwó fún ọ nísìn bọ̀tá Awíkonko bá sọ̀rọ̀ nípa Ọ̀ọ̀ni, ìgbà náà láwa máa mú ọ̀rọ̀ wípé wọ́n ń fún lówó ni, wọ́n ń finance ẹ̀ ni, wọ́n ń sponsor ẹ̀ ni. Torí èèyàn sòótọ́ ọ̀rọ̀ lójú tí èèyàn yìí dẹ́ sọ̀rọ̀ tí ọ̀bá yín lára mọ́, wọ́n máa time yẹn náà máa sanwó fún tọ̀hún. So like I said, mo ti challenge ẹ o. Tó bá níbi ìpàdé tí wáyé láàrin wọn, já mọ̀ ìpàdé ò wáyé láàrin wọn rárá rárá. Mo lè sọ categorically. Ó wá ní àwọn tí wọ́n kàn ń dà yín lórí lórí social media, you know who you are talking about. Onípàdé abẹ́nú wáyé, nípàdé àlàáfíà, nípàdé bílẹ̀ Yorùbá ó ṣe dáa. Tó bá jẹ́ pé lóòótọ́ gan-an ń wá nípàdé abẹ́nú wáyé, típàdé àlàáfíà wáyé, típàdé bílẹ̀ Yorùbá ó ṣe wáyé láàrin Ọ̀ọ̀ni àtàláàfin, sọ yẹ ká tó máa rojọ́ ibìkan láàfin jókòó sí, ibìkan lọ ní ò jókòó sí. Does it make any sense? Kí ni tẹ́ fẹ́ mú jáde ńbẹ̀ gangan? Kọ́ ni ó dìde láàyè ẹ̀fà láàfin àbí torí pé ẹ ti sign treaty tẹ́ ẹ̀já yọ gbádùn mọ́? Excuse me. Torí pé ọ̀rọ̀ wà nú àwọn ọ̀rọ̀ tó sọ dáadáa, nú àwọn ọ̀rọ̀ tó sọ dáadáa. Ó sọ̀rọ̀ bá bó ṣe jéde Yorùbá ni gbogbo tó sọ pátápátá ni mò ń padà bọ̀ wá tú o. Gbogbo ẹ̀ pátápátá ni mò ń bọ̀ wá tú, ṣùgbọ́n eléyìí tí mo mú jáde yìí nìkan ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà, because ọ̀rọ̀ wà ní àwọn ọ̀rọ̀ tó sọ ń dẹ̀rí kẹ́nìyàn kọ́ challenge yẹ, and I have to challenge you. Now, káwá sọ pé lóòótọ́ náà ṣèpàdé àlàáfíà àtìpàdé bílẹ̀ Yorùbá ó ṣe dáa, ó ti tán. Nbikíbi tán bá jókòó sí, kí kálukú ọgbà ibi tán jókòó sí, because as far as I'm concerned, ibi tálàfin jókòó sí, gómìnà bíi márùn ló jókòó bẹ́ẹ̀. Ibẹ̀ ni gómìnà àbí ibẹ̀ ni Emir Borno wà. Yes, ibẹ̀ lẹ́mí Borno wà. Sálàfin ju Emir Borno lọ ní. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé ló wà ń bẹ̀ nílẹ̀ Yíbo, ilẹ̀ Haúsá tán ó jókòó sẹ́yìn tán jókòó sọ́wọ́ wájú tálàfin jókòó sí. What are you talking about? Ọọ̀ni àti Sultan ńlọba tó wà lókè òun àtẹni tó represent ọba Akíolú, because anywhere àtìpàdé yẹn bá ti wáyé, ọba tó bá host yóò jókòó side table. Ó wà ní executive, kò sínú executive, because olónílé ò náwó bá ń lé. Ìlú Èkó wọn ti ṣe, ìpínlẹ̀ Èkó ló ti wáyé. Akíolú lé olórí ọba níbẹ̀. Akíolú òdẹ̀ lé wá, ó lásojú tó wá represent ẹ̀. Bá a bá ti rí ọmọ ọba, ti rí dànsáàkì ọba. Ìyẹn ò ní ọ̀rọ̀ nínú, kì í ṣe ẹ̀yìn náà lọ fi Aláàfin sí bí àwọn bàbá yín kan. Ọlọ́run ṣàánú gbogbo wa. Now, ó wá ní ọ̀rọ̀ àwọn àgbà ni, kì í sọ̀rọ̀ àwọn èwe. Mo ti sọ fún ọ pé kò sípàdé tó wáyé. Ó wá ní àwa rí fídíò tí wọ́n gbé. Everybody mọ̀ pé anywhere àti nǹkan bá ti ṣẹlẹ̀, ojú wà lára Aláàfin, ojú sì wà lára Ọ̀ọ̀ni. Ẹ̀yin ń sọ àṣìṣe Ọ̀ọ̀ni, reality ni. Àwa ń sọ àṣìṣe Aláàfin, reality ni, because ẹ fẹ́ kífẹ́ ọjọba. Gbogbo ìgbésẹ̀ yín lọ́yọ̀ọ́ o àti wọ Lájí Abbas, kì í ṣe nìbàdàn. Gbogbo ìgbésẹ̀ yín, Ọ̀yọ́, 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 Ọ̀yọ́ lẹ fẹ́ jẹ́ kó dálé. Mo wá ń wò bí ẹni pé kò sí tàn míì mọ́ ni, kò sí nǹkan míì láti sọ apart from ọ̀rọ̀ Ọ̀yọ́, because as far as I'm concerned, mo ti drop ọ̀rọ̀ Ọ̀yọ́ sẹ́yìn sẹ́yìn. A lot of things ló wà nílẹ̀ láti discuss. Ìgbà tí jó bá ń yí ọmọlúàbí ní mọ́ kò lójú agbo, kò dìgbà tó bá di ẹ máa jó lọ sórí ìjókòó yín o. So in tó wá mú ẹ tó fi jẹ́ wípé ọ̀rọ̀ Ọ̀yọ́ o, ọ̀rọ̀ Aláàfin nìkan o, báláàfin ṣe jó lórí ọba o, báláàfin bí Ọ̀yọ́ ṣe jẹ́ empire o, bọ́yọ̀ ṣe rule lẹ́ẹ̀bì kan o, in tó wá ṣèyẹn nìkan náà ni a lè rí sọ létò ni.
Adela ń preach ìfẹ́, because whenever you are doing your program, wọ́n máa sọ̀rọ̀ bí aláàánú kù láti jẹ́ kán máa rí àwa tó kù bí èèyàn burúkú, bí oníjàngbọ̀n, bí oníwàhálà, especially me. Àwọn èèyàn kan máa wò mí ní wo pé wàhálà Awíkonko yẹn ti pọ̀ jù gan, ìgbéraga yẹn ti pọ̀ jù, wàhálà yẹn ti pọ̀ jù, ìgbàdógójì èrò wájà. Wọn sì ní mọ̀ wípé ayé ló fẹ́ sọ mí lẹ́nu. Ọlọ́run tó wò ìsàjákájá. Wá ní àwa rí fídíò tí wọ́n gbé, wọ́n wá record ẹ̀. Ẹ wo tí bàbá wa, ẹ wo bí tí bàbá wa ò ní jókòó sí, ẹ wo tí bàbá wa Aláàfin jókòó sí. Dandan ni kí wọ́n sọ̀rọ̀ nípa eléyìí. Èmi àti ẹ mọ̀ wípé wọ́n sọ ń pa ẹ̀. Ẹni ó sì lè kú lọ́lọ́bẹ. Kò sí nǹkan tó kàn ní, kò sí nǹkan tó kan Aláàfin, tàbí tí nǹkan bá kan Aláàfin, nǹkan kan ọ̀kan ọ ní, as far as I'm concerned, because ọ ní orí nǹkan kan rò. So mo sì ń bọ̀ lórí ẹ o, mo sì ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ o. Wá ní ẹ wò tí bàbá wa Aláàfin jókòó sí, níbi tán méjèèjì jókòó sí, ipò ọlá ni. Ẹnìkan jẹ́ executive nínú ìpàdé lọ́balọ́ba. Ìwọ náà sọ nísìn, o ní Aláàfin ọ̀lọ́ pàdé yẹn rí. Mò ń bọ̀ lórí eléyìí náà. Ẹni tí ọ̀lọ́ bẹ̀ rí ẹ̀ ń sọ ní sọ wípé òkè yẹn gangan làyè Aláàfin wà. Táàyè Aláàfin bá wà lókè, ìbá àpẹ́ dé jù bẹ́ẹ̀ lọ, ibẹ̀ náà ló fi sí. I am coming to that. Ń gbé torí ipá Aláàfin wá pẹ́ dé ńlọ́jẹ́ kan ní kó jókòó bẹ́ẹ̀. Aláàfin fẹ́ jókòó sókè yẹn, kò sáàyè ẹ̀ ń bẹ̀ ni. Kí ló dé tó jẹ́ kájá tó sùn ó sùn jẹ́jẹ́? Wá ìtẹ́ tó ń wù tí ò nídìí jáde. Adẹ́lá ń fẹ́ àlàáfíà, alẹ́ à ń fẹ́fẹ́ ńlẹ̀ káàárọ̀ òjíire. How do we get that? Pẹ̀lú malicious program. Táwa bá wá react, wọ́n wá rí, wọ́n lè rí aggression Awíkonko, wọ́n lè rí sọwọ́sọ̀rọ̀ Awíkonko, wọ́n ní Awíkonko ti máa ń bínú sí tí ó yẹ kó bínú sí jù. Wọn ò ní mọ̀ pé wọ́n ló ń gún yàn lọ́kìnní nílẹ̀. Ìwọ tó ń gún yàn lọ́kìnní nílẹ̀, tẹ̀ríntẹ̀rín ló fi ń gún yàn. Now, ó wá ní ẹ wo ibi tí bàbá wa Aláàfin jókòó sí, kí nìyẹn ní í ṣe nínú tí ń bẹ ńlẹ̀ tá à ń kojú nílẹ̀ lọ́wọ́ nílẹ̀ Yorùbá? Àlórí ọ̀pọ̀lọpọ̀ yín ò pé. Can you imagine? Kí lẹ̀ ń kojú nílẹ̀ Yorùbá tẹ̀ ẹ̀ kojú rí? Kí ló ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá nìsín tí ò tí ì ṣẹlẹ̀ rí, tó fi wá jẹ́ pé lẹ́yìn òun ò sí gbọ́dọ̀ ṣèpàdé eléyìí, òun ò sí gbọ́dọ̀ sọ pé ntọ́ ṣẹlẹ̀ ńbì kan ò dáa, ntọ́ yẹ kó ṣẹlẹ̀ ńbì kan lélẹ́yìí? Kí ní ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá tí social media ò fi ní react sí nǹkan bá rí? Ń gbọ́ jẹ́ páyé ibi tá a ti bára wa nu. Gbogbo ọba ló wà lórí social media. Aláàfin lọ sóde, ó mú cameraman dání. Ọọ̀ni lọ sóde, ó mú cameraman dání. Cameraman tán mú dání o, ṣé wọ́n ní kán lọ nǹkan bá record bẹ́ẹ̀, wọ́n ní kán lọ dà sódò ni? Kálukú fẹ́ ní footage ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ kó lè bá wọ̀n record. So bọ́wọ́ bá wá dunra wọn jura wọn lọ, ìgbà yẹn náà lẹ́ máa pariwo síta ní wàá dàbí kókè òdìlẹ̀. Bó bá jẹ́ pẹ́yìn lẹ ní upper hand, ẹ mọ̀ ràn bí òkòtó, apá yín ọmọ ga, ẹ mọ̀ ṣe bí ẹni pẹ́yìn nìkan lọ́lọ́run dáyé fún. Bí ọba ti wá wọ́ọ̀kì fífọ yín, ẹ jáde fòkì bí ìkẹta tán. Now, wá ní mo wá ní kí là ń kojú lẹ Yorùbá, àlórí ọ̀pọ̀lọpọ̀ yín ò pé. Kí lórí wọn ò pé fún? Ṣé wọ́n ẹ̀sẹ̀ ń sọ ni? Ókè o, wá ní àkókò àkọ́kọ́ ní tí ò yé ẹja sọ ọ́. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ máa ń bọ̀rọ̀ bọ̀ eégún alá. Ní tí ò yé ẹja sọ. Ìpàdé yìí, Aláàfin ò tí ì bá wọn kó parí. Mo wá ní kí n béèrè lọ́wọ́ rẹ pé kí nìdí pàtàkì tálààfin ò fi kópa ń bẹ̀ rí? Aláàfin tó ẹ̀sẹ̀ dé yìí, one, Aláàfin ìṣẹ̀ṣẹ̀ dé ni, kò tí ì mọ bí wọ́n ṣe ń ṣe é. Ẹni tí ó bá dẹ̀ sí ń bẹ̀ kò lè mọ bí wọ́n ṣe pín ó sí ń bí òun náà ti pín. Wọ́n yìí pín ogún ilé lẹ̀dọ́mọ oko. Brọ́dà mi, ń tẹ́ ń fà yìí ò tó fà. Ọgbọ́n la fi pẹ́ mọ́, àyà gbangba la fi pejò, pẹ̀lẹ́kùtù la fi roko òde ọ̀pẹ. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ wípé ètò ètò ni bí ọmọ yangan.
Báláàfin bá jókòó níbi tí ọ̀tẹ́ lọ́rùn, ariwo social media kọ́ ni ó mú arrangement ẹ̀ wá ń bọ̀ sí bọ́ síbi tálàfin jókòó sí. Ọ̀pọ̀lọpọ̀ gómìnà ní bẹ́ńbẹ́, sálàfin jà àwọn gómìnà tí ń bẹ́ńbẹ́ lọ ni. Tán bá sọ pé high table, kò túmọ̀ sí pé àwọn tó wà nísàlẹ̀ wọn ò ṣe important personalities, bọ̀ torí pé àyè péréte lòkè gbà, ó sì gbọ́dọ̀ láwọn tí ó wà ń bẹ̀. Governor tó host ọ̀ ń bẹ̀ ń bẹ̀. Now, wọ́n ní Aláàfin ò tí ì bá wọn kó parí. Bàbá wa Aláàfin Ọ̀yọ́ àná, ntí ò yí ọ̀pọ̀lọpọ̀ rèé o. Ntẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi, òdodo ni. Ntẹ́ ẹ bá gbọ́ lẹ́nu èmi náà, òdodo ni. Lórí ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ tá à ń fa yìí o, whatever tẹ́ bá gbọ́ lẹ́nu mi, from the horse's mouth ni. Ń wọ̀ lọ, mọ̀ rán èèyàn lọ. Ẹni tí ń bá rán lọ, dandan ni kó wá jábọ̀ fún mi. Gbogbo ń tó ṣẹlẹ̀ ń bẹ̀ mọ̀ mọ̀, n ò rí gẹ́gẹ́ mi tí mo lè comment lé lórí ní ọ̀jẹ̀ ń sọ̀rọ̀ ń pa ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí gbà tí ó tún yá tẹ́ tó wọn pé ẹ Ọọ̀ni ní sọ̀rọ̀ fún ń bo ní ṣe rò pé bàbá yẹn gan ráàyè rárá ṣá. Ọọ̀ni ọ̀wá ṣiṣẹ́ mọ́, Awíkonko lókùn tán mọ́ sọ̀rọ̀ fún. So ẹni tẹ́ bá gbọ́ lẹ́nu mi, òótọ́ ọ̀rọ̀. Bàbá Aláàfin Ọ̀yọ́ ọ̀gbà náà, Adéyẹmí Àtàndá, bàbá withdraw pátápátá nínú ìpàdé yẹn, wọn ò lọ. Kennedy tí bàbá ò fi lọ, ẹ jẹ́ sáré gbà ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Pẹ̀lú ògo Ọlọ́run, tí n bá padà dé, á tẹ̀síwájú, á sọ̀dí tí bàbá ò fi bá wọn participate nínú ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà. Mò ń bọ̀, ẹ ṣé, ẹ kú kalẹ̀.
Acview Pro Limited, iléeṣẹ́ tó ń talẹ̀, tó ń ta ilé, wọ́n tún bá ní kọ́lé. Ọ̀gá ni wọ́n jẹ́. Kàn sí Silver Gold Farm Estate kẹ́sẹ̀ rí ọ̀rọ̀ wa. Treasure Homes, ara ẹ̀rí iṣẹ́ wọn ni.
Acview Pro Limited, ọ̀gá àgbà nínú àwọn tí ń talẹ̀, tí ń talẹ̀, tí tó ń bá ní kọ́lé. Àgbà ọ̀jẹ̀ nílé iṣẹ́ tó ṣe é fọkàn tán, gbára gbọ́kànlé fún ilẹ̀, ilé gbígbé, ilé iṣẹ́ tàbí ilẹ̀ oko. Àwọn ló ní Treasure Homes tó wà ní Lasamaja, three bedroom apartment tó dúró rekete tí wọ́n gbé kalẹ̀ ní ₦75 million. Wọ́n ní two bedroom apartment lábúlé Ẹ̀gbá, ₦50 million wọ́n gbé kalẹ̀. Bákan náà ni wọ́n ní three bedroom bungalow ní Treasure Island tí ń bẹ ní Mòwe Ọ̀fadà, ₦17.5 million ní. Bóyá tó lóhun ọ̀gbìn àbí tó ní nǹkan ọ̀sìn, àǹfààní ńlá láti sílẹ̀ ní Silver Gold Farm Estate tó jẹ́ ti Agview Pro Limited. Plot ilẹ̀ mẹ́ta lẹ ti máa bẹ̀rẹ̀, ₦1.5 million ní tẹ́ bá fẹ́ sanwó ẹ̀ lójú ẹsẹ̀. Mr Olúṣọlá, ẹnu oníkànlá tí gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà láti gbọ́ mọ́ta, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ ṣàlàyé Silver Gold Farm Estate ká mojú ẹ̀.
Good day, investor. Can you still believe that with 500,000 naira you can hold a plot of land to yourself? Yes, that is what Agfield Pro stands for through Silver Gold Farm Estate at Ikanabalogun by Obafemi Owode Local Government. And our farmland is strategically located. As you can see, this is the water, and this water is through our farm estate. Let me take you through to come and see how people are growing their farms here at our farm estate. You can see some are just taking possession and they are burning their land now to ready for crops. And while some have taken possession already, you can see the name, some have clear. And if you can see some that I want to grow the maize, their maize is coming out now. And as we move forward, you see those who are doing the plantation farming, and their plants are already growing in less than 2 months.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ òun, àsùngbàgbé òní kàn mí. Ó yá ní mọ̀nà wá, ẹ máa pe Agview Pro Limited sórí +234 803 940 6444 àti +234 802 626 9326. Agview Pro Limited, òótọ́ inú ló sọ wọ́n dọ̀gá, professional touch ń ló gbé iṣẹ́ wọn lárugẹ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò wa pẹ̀tùkú dédé àkókò yìí òun bìkíbi tẹ́ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbọ́ mi. Ọ̀dọ̀ bàbá wòlíì Reuben Àìkọrẹ, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì, Prophet Reuben Àìkọrẹ. Bàbá, mo kí n pẹ́ kú kalẹ̀.
Ẹ ṣé, olóòtú.
Ah, oríṣiríṣi nǹkan lẹ̀dá máa ń dojú kan lé ayé. Ìkan nínú ẹ̀ là ń pè ní ogun ojú kan.
Bàbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí a pè lógun ojú kan, wọ́n fẹ́ kẹ́ bá mi sọ níwọ̀nba, irú ogun wo là ń pè lógun ojú kan? Bákan náà, ọ̀nà wo la lè gbà bọ́ kúrò nínú ogun ojú kan?
Ogun ojú kan jẹ́ ogun amúnilẹ́rú, ogun amúnisìn, ogun afàsìkò ẹni ṣòfò. Ibikíbi tí wọ́n bá ti ń fi ogun ojú kan bá èèyàn jà, èèyàn máa sáré, yóò máa gbìyànjú, yóò máa làkàkà, yóò máa ṣe gbogbo ipá tó lè ṣe, ṣùgbọ́n àṣeyọrí ò ní sí ńbẹ̀. Ẹnikẹ́ni tí ogun ojú kan bá ń bá jà, ń tẹ́ ṣàkíyèsí ni pé yóò máa ṣiṣẹ́ bí erin, yóò máa jìjẹ ìlérí, yóò máa ní, yóò máa kówó ńlá jọ, ṣùgbọ́n kò ní ní tí ó fi ṣe. But ogun ojú kan, ó dàbí atẹ́gùn tí èṣù ń fẹ́ tàbí tí ogun ìdílé ń fẹ́ sí ni. Ogun yẹn ló dé bá Abrahamu, ogun ojú kan. Ogun ojú kan yẹn la máa ń pè ní ogun àníjẹ́ kó lọ, ogun amúnilẹ́rú, ogun àníjẹ́ kó nídàgbàsókè. Ó dàbí ọmọ kékeré tá a bí, ó yẹ kó máa wọ́, kó máa rákòrò, kò rákòrò.
Kò ní kúrò lójú kan. Tí ì rà.
Ó yẹ kó dìde mọ́ nǹkan, kò dìde.
Ó yẹ kó dìde mọ́ nǹkan. Kò dìde.
Ó yẹ kó máa rìn, kò rìn.
Ó yẹ kó rìn. Kò tí ì rìn.
Ó yẹ ó sọ̀rọ̀, kò sọ̀rọ̀. Ogun ojú kan ni o.
Kò ní lè kúrò lójú kan.
Kò ní lè kúrò lójú kan. And then àwọn kan wà tó máa ń ta ọfọ̀ ogun ojú kan náà sí, tó yẹ pé wọ́n á kàn rán ọfà stroke sí wọn ni. Ìmí Láti dá wọn gúnlẹ̀.
Láti dá wọn gúnlẹ̀.
Ìmí àìsàn tí wọ́n kàn máa wádìí wádìí tó ní rí, òun náà fi ń dà. And then gbọ̀n bá tarú nǹkan bẹ́ẹ̀ sí yàn, èèyàn wà lójú kan. Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe, ó yẹ kó láṣeyọrí, ó yóò nígbèga, kò nígbèga.
Ẹlòmíì, kó tó di pé yóò ní gbègán láti kú níbi tó wà yẹn bọ́ síbòmíì, wọn ò ní jí ó lè kúrò.
Tó wà lọ bòmíì. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì, ìrìn àjò ló wà lóòótọ́, ṣùgbọ́n ogun ojú kan láti lù ú ibi ó ti kú ò, láti ìletò tó ti kú ò, láti family tó ti kú ò, wọ́n ń fi ogun ojú kan monitor ẹ̀. Àwa máa sáré, a máa ṣe gbogbo tó lè ṣe, kò ní rí ṣe. Ogun ojú kan ni. Now, ẹni tó gun ojú kan bá ń bá jà, ọ̀nà àbáyọ wà, òun ni Jésù. Ó lè yanjú ẹ̀ nípasẹ̀ wòlíì tọ́lọ́run bá fi rán, torí wòlíì ti pọ̀ nú ayé. Gbogbo ara ti bá wòlíì mi pàdé. Àwọn kan ní àwọn ti bá pàdé, mo ti bá pàdé.
Àwọn tí Bíbélì sọ̀rọ̀ wọn ń bẹ nínú ayé.
Bẹ́ẹ̀ ni. And then n tó wà ń bẹ̀ ni pé ìrírí tá a bá ti ní yóò jẹ́ àmọ́ bá a ṣe wùwà, bá a ṣe dí pẹ̀lú ẹni tó nírú èrè tá a ní. Ìgbà míì wà tó yẹ pé ẹni tí ò lè rí tá a ní, wòlíì tí ò lè rí tó dẹ̀ sọ̀rọ̀ ẹ fún, kò fìgbà kan lè rí yẹn rí, yóò kàn máa wò ni.
Nígbà tí ò yé.
Ṣùgbọ́n Jésù ó ti fi rán àwọn kan. Nínú àwọn tó fi rán ni mo wà. A pọ̀ bẹ́ẹ̀ o, kì í ṣèmi nìkan o. Ṣùgbọ́n n tá béèrè rí, kí ni wọ́n béèrè pé kí lọ́nà àbáyọ? Àwọn èèyàn tá à ń gbọ́rọ̀ yìí, tá a wà lógo ojú kan, ṣáà ṣe tán fọ́nà àbáyọ?
Láti bọ́.
Ṣé à ń wá ojútùú sọ́nà àbáyọ? Tá a bá ń wá ọ̀nà àbáyọ rèé, ẹ já wojú Ọlọ́run lórí tí ń ṣe wá. Kí ló ń ṣe wá? Ẹ já wojú Ọlọ́run. Ìgbọ̀n fẹ́ ìgbọ̀n bí kán tó bí Jésù láti sọ pé Jésù ni ó máa jẹ́. Àsọtẹ́lẹ̀ wá látọ̀run pé Jésù ni ó máa jẹ́. Àǹdẹ́gbọ̀n bí orúkọ yẹn náà ń pè ó wá túmọ̀ sí pé tá a bá wojú Ọlọ́run, ọ̀nà wo lè tọ́ láti kúrò ní ogun ojú kan, á dẹ̀ lè bọ́.
Nípa ìwádìí, nípa àsọtẹ́lẹ̀.
Nípa Kí lọ́lọ́run wí?
Ẹ bàbá, ẹ máa sọ wípé ẹ máa sọ wípé kò di dandan ìgbà táwọn èèyàn bá fojú kàn yín kí wọ́n tó wá ojú Ọlọ́run. Pé ẹ máa ń sọ̀nà fún èèyàn lórí fóònù. Ẹ bá ń sọ fún wọn, kẹ́sì sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wọ́n bá yín sọ. Ẹ mọ̀ tábà ní ká sọ̀rọ̀, à ní lè ṣàlàyé ẹ̀ tán bí wọ́n ò lè láǹfààní àti
Bẹ́ẹ̀ni, ìdá kan gbogbo àwọn tí wọ́n máa ń pè mí tí wọ́n ní ẹ̀rí through page yìí àti káàkiri, wọ́n máa ń pè mí lórí fóònù. And then bá pè mí, ń sọ fún ọ, á dẹ̀ ṣe ń tọ́lọ́ ń bá wí, Ọlọ́run ó dẹ̀ gbọ́, ẹ̀yin náà Ọlọ́run ó gbọ́ tí ẹ kú olójú kan.
Àmín. Àmín.
Gbogbo ọmọ yín tán dè mọ́lẹ̀, wọ́n kú olójú kan.
Àmín.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́lẹ̀ pè mí sí rèé lórí WhatsApp: 07084742061, 07084742061.
Nọ́mbà bàbá wòlíì náà lélẹ́yìí lẹ́ẹ̀kan sí: 07084742061. Àlàáfíà ní fún yín. Ẹ káàbọ̀ padà. Pápápá, kí n mọ́ gbà kókó yín mọ́. So ó wá ní kí dẹ̀ nìdí bàbá rí i pé ok, bàbá Aláàfin Ọ̀yọ́ ìgbà náà, Adéyẹmí Àtàndá, bàbá withdraw pátápátá nínú ìpàdé yẹn, wọn ò lọ. Kí ló dé tí bàbá fi withdraw? Ìdí ẹ̀ lọ sọ yìí. Ó ní kí dẹ̀ nìdí Bàbá rí i pé àwọn ará Òkè Ọya wọ́n ń lo ìpàdé òun lákàn tí fi gbowó lọ́wọ́ federal government. Tán bá fi gbowó lọ́wọ́ federal government, sówó tiẹ̀ ni. Sáwọn ará Òkè Ọya nìkan ní bẹ́ẹ̀ ń pàdé ni? Gbogbo ọba tí ń bẹ́ẹ̀ lẹ̀ ń gbogbo Nàìjíríà ní í ṣèpàdé National Traditional Council. Gbogbo ọba tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Lọ́nà wo náà wọ́n fi ń gbowó lọ́wọ́ federal government? Ẹ̀ẹ́mélòó gan-an ń ṣèpàdé ọ̀hún lọ́dún? Sọ́sọ̀ọ̀sẹ̀ wọ́n ń ṣe ni, sóṣooṣù wọ́n ń ṣe ni, sóṣù méjì méjì wọ́n ń ṣe ni? Ẹ̀ẹ́mélòó wọ́n ń ṣe lọ́dún? Torí pé wọ́n ó ṣe lọ́dún yìí ní tèkó ìtaari láti January dì sìn, pé wọ́n ó ṣe lọ́dún yìí ní tèkó ìtaari. So wọ́n fẹ́ lò ó láti fi gbowó lọ́wọ́ federal government. Bó bá jówó federal government, federal government ló ní National Traditional Council. Àwọn ìpàdé àgbìmọ̀ lọ́balọ́ba tí ń wá ní state kọ̀ọ̀kan, sáwọn state governor kì í remunerate wọn ni? Ṣé wọn yìí fún wọn lówó rárá ni? Ṣé wọn ò ní sanwó àlejò wọn? Wọn ò ní sanwó epo mọ́tò wọn padà síbi tán ti wá? Ṣé state ọkàn kí wọn lásán ni ẹ kú pàdé o? Ìfàtọ̀. And again, bí bàbá ọba lọ torí pé àwọn ará Òkè Ọya fi ń gbowó lọ́wọ́ federal government, sára Òkè Ọya nìkan ní í ṣèpàdé? Then ṣé bàbá ti lówó ju àwọn tó kù lọ ni? Àbí bàbá ò ní ìdí owó? Àbí wọ́n bá pínwó fún bàbá, bàbá ò ní gbà ń bẹ̀? Gbogbo akọ́lagọ̀ ọ̀wá ní fún àwọn ará Òkè Ọya láti máa dominate ni. Kí lára Òkè Ọya fẹ́ dominate jàre? Ń gbé wa náà ti ń dominate. Ntí ò jẹ́ kí bàbá ọ lọ nìyẹn. Irọ́ ló pa. Ntí ò jẹ́ kí bàbá ọ lọ rèé o. With due respect, ìgbéraga bàbá Aláàfin àná, ipò tó Ọ̀ọ̀ni wà tí ń wù wọ́n, àìfẹ́ tẹríba fọ́ọ̀ni, àìfẹ́ gba Ọ̀ọ̀ni lólórí, ìjàdù oyè tí wọ́n ń jà pẹ̀lú Ọ̀ọ̀ni tó ti bẹ̀rẹ̀ láti ìpínlẹ̀ ńlọ́fà tí bàbá òfin lọ mọ̀ pé kọ́bọ̀ okun Adésíjú Adé ó tó dé ńgbà bá ti ń fàjàngbọ̀n lórí pé ẹ̀já yí kìíní ìkú o, ẹ̀já kémi ọmọ bá lọ. Tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ńgbà náà, Bọ́lá Ìgè, tó yarí pé kò lè rí bẹ́ẹ̀, pé ipò yìí tá a filẹ̀ kì í ṣe pé a filẹ̀ fún Síjú Adé, kì í ṣe pé a filẹ̀ fún orúkọ ẹni tí bá ń bọ̀, àpèrè yẹn gangan la filẹ̀ fún. Permanent chairman ni wọn ìbá yímíyímí dùnmí. The same bàbá wa Aláàfin àná yìí, àrẹ̀mọ rẹ̀ wẹ̀rọ Alówólódù, ọmọ àjòwú yọkọ lẹ́nu ibi tó bá wà lónìí ilẹ̀ rẹ̀, ṣe báwọn náà làásì pẹ̀lú kábíyèsí Àṣàǹkẹ́. Ó yẹ kí n reflect lórí ọ̀rọ̀ tí ọmọ bàbá yìí sọ. Bàbá yẹn tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó pọ̀. Ó yẹ kí n reflect sí, n tún wá padà reflect lé lórí. Mo ti wé ìfẹ́ pé àsòfà tẹ́ni ti sọ̀rọ̀, ẹni tí open majority nǹkan tí púpọ̀ nù wa ọmọ, because he was there. Ẹni rí mọ́lẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So máa padà lọ wú fídíò yẹn jáde, ń padà wá reflect lé lórí torí ọ̀rọ̀ tí brother mi sọ, Laji Abbas. So ntọ́sẹ̀lẹ̀ nu o tálàfin fi withdraw, because ó dúró nídúró wípé wọ́n gbọ́dọ̀ máa pínpò alága lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tó di pé wọ́n lọ. Wọ́n ṣètò láàrin ara wọn, wọ́n gbìmọ̀ pọ̀ láàrin ara wọn, ìyún bàbá Olúbàdàn àtàláàfin Ọ̀yọ́ ọgbà náà àti sọ Ògbómọ̀ṣọ́, kó tó di pé bàbá wa Àṣánìkẹ́ jókòó sáàyè Ọọ̀ni tán sí bí ẹni pa wọ́n sùn kọ́ọ̀ni ó tó jáde fìbínú jáde kó ń bẹ̀ ńgbà tí wọ́n mọ̀ táwọn síra wọn. Ìyún ọba okun adé síjú adé jìgbìnì bí àti àkún ẹbí tí kí mọ́ pìrì òsúnmọ́ ẹlẹ̀ súnmọ́ ẹni òkú mọ́ ló sùn kú mọ́ láta ni bàbá ò fi lọ pàdé mọ́ kó tó di pé wọ́n pín Ọ̀yọ́ sọ́tọ̀, Ọ̀ṣun sọ́tọ̀, Kọ́lọ́wọ́ tó sẹ̀mí lọ́tọ̀ọ̀tọ̀. Ṣebí ńgbà tí Ọ̀ṣun dúró sọ́tọ̀, táwọn tí bàbá wa Olúbàdàn Àṣàǹkẹ́ tó sọ fún Aláàfin pé káwọn máa rotate ẹ̀ pẹ̀lú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ńlá Aláàfin sọ pé káwọn máa mú sọ mọ́ra pé rọ́ o, ni bàbá mi fi sọ pé rọ́ o, àá mẹ́ta la jọ sọ pé àmọ́ pín o, ni Aláàfin náà fi jáde kú mbẹ̀. Ntí ó jẹ́ káláàfin ó participate nù, kì í ṣe torí ọ̀rọ̀ àwọn ará òkè ọya arọ́ kankan o. Tó bá rò pé gbogbo wa gọ̀, bó bá jẹ́ pé torí ẹ̀ ni, kí wá ló dé tí ọba Akeem Ọ̀wọ́adé tọ́jọba tàì tí ìjọba tó gbọ́dọ̀ Sultan lọ? Tó bá jẹ́ pé torí káwọn ará òkè ọya lè dominate ni. So ọ̀wá ní ntí ó jẹ́ kí bàbá lọ nìyẹn. Ẹ rí i pé ní time kan ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ kí ló jáde? Kí Sultan jẹ́ national president, níbo náà ti sọ? Bí Sultan ò bá sí ńlé, kí bàbá wọ̀ ní ó sojú ẹ̀, níbo náà ti sọ bẹ́ẹ̀? Because àwọ̀ gbọ́ rí pé wọ́n ẹ̀fà sọ rí pé Sultan ní kó jẹ́ permanent chairman, co-chairman làwọn méjèèjì láti lẹ̀. Láti gbà tí a ti ń gbọ́ pé ìpàdé ìgbìmọ̀ gbogbo lọ́balọ́ba gbogbogbò lórílẹ̀‐èdè Nàìjíríà wà o. So wá ní ńbo wọ́n ti ń ṣerú ẹ̀? Ṣé tí Sultan bá wàjà tí Ọ̀ọ̀ni sì ń bẹ́ ńlẹ̀, wọn ò ní ṣèpàdé tí wọ́n fi jẹ Sultan míì? Ìrònú ti ẹnìkan nìyẹn, calculation ti ẹnìkan nìyẹn, kò ń ṣe nǹkan tó kàn wá. Àbáwọn ará òkè ọya kọ́, wọ́n wá fẹ́ fi bàbá wọ Ọ̀ọ̀ni nàṣẹ́ wọlé. Iṣẹ́ kí náà fẹ́ fi nà wọlé ńlá àwọn Ìgbò, àwọn Delta àtàwọn ẹ̀yà míì fi yarí ńgbà náà pé fi yarí pé àyà sóònù ẹ̀ ni pé Sultan ńjọ́ wo ni wọ́n dáàrin wa? Wọn wo lọ sọ bẹ́ẹ̀ pé ńjọ́ wo Sultan dáàrin wa? Níjọ́ ní ìtàn rẹ̀ bẹ̀rẹ̀, ìtàn rẹ̀ ò tí ì tó 300 years, ìwọ lọ́wọ́ àmọ́ fi ọwọ́ lálẹ́ fún wa. Bí ìtàn Sultan ọba tó 300 years, ṣètàn Nàìjíríà ti tó 300 years? Because 2014 lórílẹ̀‐èdè Nàìjíríà pé 100 years tí a ṣẹ̀ṣẹ̀ papọ̀ tán kó Northern Protectorate and Southern Protectorate papọ̀. So what are you talking about? Bí ìtàn Sultan ọba tó 300 years, Sultan àti àwọn ọmọ ogun jihadi wọ́n ti gba gbogbo òkè ọya, wọ́n ti fa àwọn èèyàn wọn bẹ̀, ìran wọn níjọba ń bẹ̀, ó ti wà bẹ́ẹ̀, kò sẹ́ni tí ó bá wọn change ẹ̀ bẹ́ẹ̀. Tiwa ń lè káàárọ̀ òjíire ní ká bójútó. Ẹ̀yin tẹ́ ẹ sì ń pín pé Aláàfin ló yẹ kó wà lókè, kọ́ ni ó wà nísàlẹ̀, ẹ̀yin lẹ́ ń dá gbogbo ẹ̀rú. Ọmọ ò lè ju bàbá ẹ̀ lọ, kò síbi tán ti ń ṣerú ẹ̀. Now ọ̀wá ní ndò nìtàn rẹ bẹ̀rẹ̀, ìtàn rí ò tí ì tó 300 years, ìwọ lọ́wọ́ àmọ́ fọwọ́ lálẹ́ fún wa. Ibi ọ̀rọ̀ tí ń bọ̀ nu, oníbi tọ́rọ̀ tí ń bọ̀ nu, Aláàfin Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé wá dé, ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ nu, ńbẹ̀ lèmi ó ti dánu dúró lórí eléyìí pẹ̀lú ògo Ọlọ́run. Gbà tí ń bá tún padà ṣètò láwa bẹ̀rẹ̀ láti bẹ̀ gangan, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ń bi ìpàdé ìgbìmọ̀ lọ́balọ́ba, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ pa, àwọn tẹ́ ẹ lórí bẹ́ẹ̀ tí ò rí bẹ́ẹ̀, àìsè wàá fẹ̀ díẹ̀ síta. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò ni Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀, ẹni àsọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn tó gbọ́ àbètí lu kára bí ajere wọn ń perú wa. Ẹ like, follow page mi lórí Facebook. Ẹ má gbàgbé o pé mo challenge Laji Abbas pé bo nípàdé ti wáyé láàrin Ọ̀ọ̀ni àtàláàfin tí wọ́n ṣèpàdé ìkọ̀kọ̀, tán ṣèpàdé bòńkẹ́lẹ́, tán ṣèpàdé àlàáfíà, tán ṣèpàdé bílẹ̀ Yorùbá ó ti da láwọn méjì nìkan tí wọ́n tilẹ̀kùn mọ́rí. Ilé ibo náà ti tilẹ̀kùn mọ́rí. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀. Ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrì òní wọmi, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mímímí, àjùwà ṣe o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.